Tó bá lálàá rókù lẹ́ni tó ti kú, lẹ́ni tó ti lọ, ẹ máa rókù mi in tí mo ti ṣe rí ni tí mo sì ti rí rí ni o.
La ilaha illallah.
Kì í sọ̀rọ̀ pé mo gbọ́n bì kan àbí pé kìíní kan ní tí mo ti rí rí dáadáa.
Shahidtu bi aini.
Bọ́bá bá mọ̀ kókùn jìyà, ẹni tó ti lọ tó bá lálàá rí ní ìrí pé ń ṣe wàhálà lójú rẹ̀, bóyá ń kó igi láti ibìkan síbìkan, àbó ń gbé ẹrù kan láti ibìkan síbìkan, ìwọ̀n lára ó kọ̀ sáà rí pé ń ṣiṣẹ́ lójú oorun, ṣọ́mọ̀ pé kì í ṣe nínú wà.
Allahu akbar.
Tó bá ti rí pé wàhálà bẹ́ẹ̀ ní í ṣe, gbàgbé ẹ̀, wọ́n tọ́ṣọ̀ ìlọ́wọ́ ni.
La ilaha illallah.
Ẹ sì máa lẹ́lòmíì lójú ọ̀nà ló kù, tẹ́ bá rí ẹ́kọ̀ ní ibi tó jókòó sí àyè tó mọ́ ni. Ẹlòmíì yóò jókòó, ibi tó jókòó sí ibẹ̀ yóò funfun nẹ́nẹ́. Ẹlòmíì yóò jókòó ti àwọn ẹni ire. Kódà àìmọye ẹni tẹ́mi ti lálà rírí tí mo rí wọn tí wọ́n jókòó láwùjọ àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ. Ẹni tá a sì ń sọ yìí, òun èyí ṣàfà, àmọ́ rírí tí mo rí ọ̀dọ̀ àwọn ẹni Ọlọ́run tó ti lọ, àárín wọn mo ti rí.
Allahu akbar.
Má jọ́jì èèyàn, má jọ́jì èèyàn. Wọ́n lè máa rí èèyàn nísìnyí kó máa gbé àwọn ilé ìpàlẹ̀ eléyìí pẹ̀lú títì wàhálà yóò wọ́n náà. Má jẹ́ orí àwọn lẹ́nu pé ó wà pàlà jẹ̀ náà.
La ilaha illallah.
Má sì wọ ẹnìkan níwò pé àwọn eléyìí olùsìn lọ́hùn ni wọ́n. Lóòótọ́, a máa rí àwọn èèyàn wọ́n máa sin lọ́hùn, a máa rí àwọn èèyàn wọ́n máa fàtẹ̀sùbá, a máa rí àwọn èèyàn, a máa rí súra àfà lára wọn, a máa rí súra èèyàn rí lára wọn, a máa rí súra pé eléyìí ẹni Ọlọ́run ni, a wà máa kì í níta, a máa yìn níta. Àmọ́ tó ń kankan fúnra rẹ̀ bá wọlé tó kò òun nìkan nulẹ̀, òun kan mọ̀ lórí ibú lòun. Òkú mi ń bẹ, ìjọ tẹ ti tì í balẹ̀, ìjọ náà nìyá ti bẹ̀rẹ̀, ó sì ní ìta lòun sàlẹ̀ ló ó tún dà lọ láyé lọ.
Allahu akbar.
Ká ní èèyàn ẹlòmí ń bẹ, ìwọ́n tó ní olórí nǹkan mọ́nú mọ́nú sàárè, ó ti gbàgbé kọ́ òkú dọ́kà. Wọ́n sọ fún wọn ní ọlọ́pù yẹ̀pẹ̀ sàárè wa.
Allah.
Máa bú kódà gbé típà lọ gbọ́ yẹ̀pẹ̀ sàárè. Bó bá ti gbọ́ yẹ̀pẹ̀ sàárè, kò sí bí wọn náà ṣe lè pẹ́ tó láyé, tó bá kú wọ́n padà bú yẹ̀pẹ̀ tiẹ̀ náà.
La ilaha illallah.
Àìmọye tẹ́lómi ti rì mọ́nú sàárè, débi kẹ́lómi tó wá láyà, ó láyà, ó láyà débi pé òun gbẹ́ sàárè, òun yọ egungun òkú nù sàárè. Ah, ó láyà, ó gbé òkú tí wọ́n sin, ó sì gbẹ́ sàárè, ó sì gé orí ẹ̀.
Allah.
Kò sí tí wọ́n bá sin ìwọ náà, wọ́n padà kí orí tiẹ̀ náà. Kódà jẹ́ tí wọ́n sọ kankan fún ọ kó lè mọ̀ pẹ́sàn ń bẹ. Kò sí bí àwọn ọmọ rẹ, kò sí bí wọ́n ṣe lè dírẹ́sì sàárè ẹ tó. Kódà kí wọ́n kọ́lé, wọ́n sin ẹ́ sínú pálọ̀, ìjọ tọ́lọ́wọ́ bá gbẹ̀san lára rẹ.
Allah.
Wàláì, inú ibi tí wọ́n sin ọ́ sí ni gọ́ọ̀mẹ́ntì ó dé, wọ́n sì sọ pé ilẹ̀ ìjọba ó gbàbẹ̀ kọjá. Bí ilẹ̀ ìjọba bá gbàbẹ̀ kọjá, wọ́n sọ fún mi, ṣé wọ́n ní fi katakata hú òkú ẹ̀? Wọ́n gbé katakata sínú sàárè ẹ̀ lómi.
Allah.
Dèédé orí tó gé ń jọ́ sí, dèédé orí tiẹ̀ náà ló gbé kó mẹ́.
La ilaha illallah.
Kẹ́lẹ̀ bá mọ́ pàtàkì ànábì, wọ́n ń pè ẹnìkan ní Adẹ́lẹ̀ Básà.
Masha Allah.
Lẹ́yìn àwọn sọ̀rọ̀ abalẹ̀ kìrá, ó wá jókòó ńjọ́ kan sínú ilé ẹ̀.
Jalasa.
Jíjókòó tó wá jókòó, ìyá kan wá bá nínú ilé.
Wa yatafakkaru.
Ìyá yìí wá bá pé, ìwọ Hasan al-Basri, ọmọ kan ṣoṣo tí mo bí ó ti kú.
La ilaha illallah.
Àmọ́ mo wá fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ rẹ̀ tó bá lè ṣe. Hasan ní tọrọ. Ó ní dákun, mo fẹ́ mọ̀ àdúrà wo ló lè fún mi tí mo lè ṣe tí ń fi mọ̀ pé ọmọ òun tó kú yìí ṣé ń jìyà lọ́wọ́ ni àbínú kẹlúwà.
Sallallahu alayhi wa sallam.
Ah, Hasan al-Basri bá ní ah, àdúrà ń bẹ tá fún ọ tí sì jẹ́.
Ń bẹ. Ó sì ń jẹ́. Masha Allah.
Lábẹ́ ń sọ fẹ́ ìyá wa, ẹ dákun, ẹ jẹ́ á súnmọ́ Ọlọ́hun. Kí ní jẹ́ pàtó ìgbà ó ṣe bó ṣe yẹ ó ṣe ni o.
Man yattaqillaha yaj'al lahu makhrajan lọ́lọ́run wí.
Àdúrà máa gbà. Hasan bá sọ fún ìyá yìí, ó ní fún ọ ní nọ́fìlà kan.
Lọ́ṣẹ́.
Nọ́fìlà yìí tó bá ṣe rákà 10 ni, tó bá ti ṣe tán, bó sórí bẹ́ẹ̀dì rẹ̀ sùn, Ọlọ́run ó fi hàn ọ́ ṣé nù kẹ́ ló wà ní àbínúyà.
Allah.
Ó bá fún ìyá yìí nọ́fìlà yìí. Ìgbà tí ó fún ìyá sùn, ìgbà tí ó lálàá tí ó rọ̀ ọmọ rẹ̀, ó rí pé nú ìyà lọ́mọ wa.
La ilaha illallah.
Ó wá dìde, ó lọ bá Hasan pé àlá tí mo lá, inú ìyà ni mo ti bọ́mọ̀ yìí.
La ilaha illallah.
Ó wá ṣe Hasan ní kàyéfì pé inú ìyà wọn kò wá rí bẹ́ẹ̀. Bó wá rí bẹ́ẹ̀, ìwọ ìyá yìí máa lọ lé, náfìlà tí mo fún ọ pé kò lọ yàn, èmi náà ó yàn án, ìwà fà níyàn ọmọ rẹ síbẹ̀ kí n wò ó ṣé inú ìyà ló wà lóòótọ́ ni àbínú kẹ́.
La ilaha illallah.
Ó wá ní kí ìyá ìlọlé kó padà wájọ́ kejì. Ìgbà tí yóò lọlé tí Hasan sùn, ìgbà tó wọ́n sùn tó wọ́n lálàá rí ọmọ, ó rí pé nù kẹ́ lọmọ wà.
Allahu akbar.
Pàtàkì ànábì mo fẹ́ sọ fún ọ.
Sallallahu alayhi wa sallam.
Òun wá lálàá, ìyá lálàá rọ́mọ rẹ̀ nínú ìyà, àfáà lálàá rọ́mọ nínú kẹ́.
Allah.
Ló ti wá rí.
Ma sabab zalik.
Ìyá wa dénjọ́ kejì, ó ní ìwọ ìyá, ìwọ rọmọ rẹ nínú ìyà, àmàdúrà tẹ́mi ṣe inú kẹ́ lọmọ rẹ wà.
Allahu akbar.
Bóò ló ti wá rí? Hasan wá sọ fún ẹ pé ìdáàtù wá ṣe ni pé ó wà á fún mi níjọ́ mẹ́ta sí.
Allah.
Padà lọlé, tó bá dọ̀tún lápò padà wá, ń tún náfìlà yíyàn tí ń bá wá yàn, ń wà á fi ẹ̀mí béèrè Lọ́wọ́ ọmọ rẹ pé ìdí ló dé tí ìyá rẹ rí ẹ nínú ìyà tèmi rí ọ nínú kẹ́.
Allahu akbar.
Ìmá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o.
La ilaha illallah.
Tó bá ní wọ́n rí èèyàn nínú ìyà pé tó ti kú ń bẹ nínú ìyà, kìí ṣe pọ́lọ́wọ́ ó ṣí, kìí ṣe pé wọ́n lálà ẹ̀mọ́ èèyàn ló ti lálà rẹni tó ti kú. Ìjọ tẹ́ tí wọ́n lálà rẹni tó ti kú, ìjẹ́ rí àwọn ọlọ́wọ́ sí gàgá àlìjẹ́nà fún yín kẹ́ máa wé gbádùn bẹ́ẹ̀.
Allahu akbar.
Sọ́lọ́ sí gàgá aná fún yín kẹ́ lè mọ̀ kí jìyà mẹ́.
Allah.
Tẹ́ bá fẹ́ mọ òkú tí ń jìyà, tó bá lálà rókù lẹ́ni tó ti kú, lẹ́ni tó ti lọ, ẹ máa rókù mi in tí mo ti ṣe rí ni tí mo sì ti rí rí ni o.
La ilaha illallah.
Kìí sọ̀rọ̀ pé mo gbọ́n bì kan àbí pé kìíní kan ní tí mo ti rí rí dáadáa.
Shahidtu bi aini.
Bọ́bá bá mọ̀ kókùn jìyà, ẹni tó ti lọ tó bá lálàá rí ní ìrí pé ń ṣe wàhálà lójú ran, bóyá ń kó igi láti ibìkan síbìkan, àbó ń gbé ẹrù kan láti ibìkan síbìkan, ìwọ̀n lálàá ó kọ̀ sáà rí pé ń ṣiṣẹ́ lójú oorun, ṣọ́mọ̀ pé kìí ṣe nínú wà.
Allahu akbar.
Tó bá ti rí pé wàhálà bẹ́ẹ̀ ni ń ṣe, gbàgbé ẹ̀, wọ́n tọ́ṣọ̀ ìlọ́wọ́ ni.
La ilaha illallah.
Ẹ sì máa lẹ́lòmíì lójú ọ̀nà ló kù, tẹ́ bá rí ẹ́kọ̀ ní ibi tó jókòó sí àyè tó mọ́ ni. Ẹlòmíì yóò jókòó, ibi tó jókòó sí ibẹ̀ yóò funfun nẹ́nẹ́. Ẹlòmíì yóò jókòó tí àwọn ẹni ire. Kódà àìmọye ẹni tẹ́mi ti lálàá rírí tí mo rí wọn tí wọ́n jókòó láwùjọ àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ. Ẹni tá a sì ń sọ yìí, òun èyí ṣàfà, àmọ́ rírí tí mo rí ọ̀dọ̀ àwọn ẹni Ọlọ́run tó ti lọ, àárín wọn mo ti rí.
Allahu akbar.
Má jọ́jì èèyàn, má jọ́jì èèyàn. Wọ́n lè máa rí èèyàn nísìnyí tó máa gbé àwọn ilé ìpalẹ̀ eléyìí pẹ̀lú títì wàhálà yóò wọ́n náà. Má ti ó yà ọ́ lẹ́nu pé ó wà pàlà jẹ̀ náà.
La ilaha illallah.
Má sì wẹ́ nìkan níwò pé àwọn eléyìí olùsìn lọ́hùn ni wọ́n. Lóòótọ́ a máa rí àwọn èèyàn wọ́n máa sin lọ́hùn, a máa rí àwọn èèyàn wọ́n máa fàtẹ̀sùbá, a máa rí àwọn èèyàn, a máa rí súra àfà lára wọn, a máa rí súra èèyàn rí lára wọn, a máa rí súra pé eléyìí ẹni Ọlọ́run ni, a wà máa kì í níta, a máa yìn níta. Àmọ́ tóun gangan fúnra rẹ̀ bá wọlé tó kòun nìkan nulẹ̀, òun gan mọ̀ pé lórí ibú lòun.
Ya ayyuhalladhina amanu.
Hasan wá, ó wá sùn, ó sùn, ó tún ṣàdúrà, ó wá fi ẹ̀mí béèrè lọ́wọ́ ọmọbìnrin yìí pé kí ló dé tí ìyá rẹ̀ rí ọdún jìyà, tẹ́mi wá rí ọdún gbádùn. Ọmọbìnrin wá sọ fún Hasan al-Basri pé láti ijọ́ tóun ti kú títí di ijọ́ tí ìyá òun rí òun pé òun jìyà lọ́wọ́, inú ìyà ló wà.
Allahu akbar.
Ẹ̀ tí ẹ̀fẹ́ ti bẹ́lọ̀ tóbi kínkín.
Allahu akbar.
Ó lájọ bẹ́ẹ̀ náà ni òkú mi ń bẹ, ìjọ́ tẹ́ ti tì í balẹ̀, ìjọ́ náà nìyá ti bẹ̀rẹ̀, ó sì ní ìntàlò òun sàlẹ̀ ó tún tàlò láyé lọ.
Allahu akbar.
Èèyàn kú àti ẹjọ́ èèyàn kú 200 years ní tó lòlù sàárè.
Allahu akbar.
Wọ́n bí ẹgbọ́n ṣe wáyé rí, ó ní kí ní jáyé.
La ilaha illallah.
Ó wá sọ fún pé àtijọ́ tí wọ́n ti sin òun lòun ti ń jìyà títí dọjọ́ tí ìyá òun rí òun.
La ilaha illallah.
Ó wá ní à kí wá ló dé tèmi rí ọ nínú kẹ́? Ó níjọ́ tí ìyá òun ṣàdúrà tó lóun nú ìyà níbi tí wọ́n sin òun sí tí sàárè òun wà. Ó ní bàbá kan ń bọ̀, bàbá yìí rìn bọ̀, rírìn bọ̀ tí bàbá yìí rìn bọ̀, àgbàlagbà ni, ó ti rẹ̀ ẹ́, ó ti rẹ̀ ẹ́. Rírẹ̀ tó wá rẹ̀ bàbá yìí, ó wá fẹ́ sinmi, ó wò pé kóhun wábì kan fìdílé kóhun sinmi. Sí sinmi tí bàbá yìí ó sinmi, àgbàlagbà yìí, orí sàárè òun, ètí sàárè òun ló jókòó sí ló sinmi sí.
Allahu akbar.
Ẹ̀yìn tẹ́ẹ̀dì sàárè kán ní èèyàn ẹlòmí ń bẹ, ìwọ́n tó ní olórí nǹkan mọ́nú wọ́n nù sàárè, ó ti gbàgbé kọ́ òkú jọkàn. Wọ́n sọ fún wọn ní ọlọ́bù yẹ̀pẹ̀ sàárè wa.
Allah.
Máa bú kódà gbé típà lọ gbọ́yẹ̀pẹ̀ sàárè. Bó bá ti gbọ́yẹ̀pẹ̀ sàárè, kò sí bí wọn náà ṣe lè pẹ́ tó láyé tó bá kú, wọ́n padà bú yẹ̀pẹ̀ tiẹ̀ náà.
La ilaha illallah.
Àìmọye tẹ́lómi ti rì mọ́nú sàárè, débi kẹ́lómi tí wá láyà, ó láyà, ó láyà débi pé òun gbẹ́ sàárè, òun yọ egungun òkú nù sàárè. Ah, ó láyà, òkú tí wọ́n sin, ó sì gbẹ́ sàárè, ó sì gé orí ẹ̀.
Allah.
Kò sí tí wọ́n bá sin ìwọ náà, wọ́n padà kí orí tiẹ̀ náà. Kódà jẹ́ tí wọ́n sọ kankan fún ọ, kó lè mọ̀ pẹ́sàn ń bẹ. Kò sí bí àwọn ọmọ rẹ, kò sí bí wọ́n ṣe lè dírẹ́sì sàárè ẹ tó. Kódà kí wọ́n kọ́lé kó sin ẹ́ sínú pálọ̀, ìjọ tọ́lọ́wọ́ bá gbẹ̀san, ìjọ tọ́lọ́wọ́ bá gbẹ̀san lára rẹ.
Allah.
Wàláì, inú ibi tí wọ́n sin ọ́ sí ni gọ́ọ̀mẹ́ntì ó dé, wọ́n sì sọ pé ilẹ̀ ìjọba ó gbàbẹ̀ kọjá. Bí ilẹ̀ ìjọba bá gbàbẹ̀ kọjá, wọ́n sọ fún mi, ṣé wọ́n ní fi katakata wú òkú ẹ̀? Wọ́n gbé katakata sínú sàárè ẹ̀ lónìí, dèédé orí tó gé ń jọ́ sí, dèédé orí tiẹ̀ náà ni wọ́n gbé kó mẹ́.
La ilaha illallah. Inna Allaha wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima.
Bẹ́ẹ̀ bá ní sàárè tó bá jẹ́ sàárè mùsùlùmí, ó mọ̀ rí, ó mọ̀ rí, ṣàdúrà fún ó.
Mẹ́ni tí ó padà jókòó di sàárè tiẹ̀ náà tó máa bẹ nínú ìyà tí ó sì ṣàdúrà fún òun náà. Ó wá ní bàbá arúgbó ìwá jókòó, ó sinmi sétí sàárè òun. Bó ṣe wá sinmi síbẹ̀, ẹ̀ẹ̀kan náà bàbá yìí tajú kan, ó rí bórí sàárè lòun jókòó lé. Bó ti wá rí bẹ́ẹ̀, ẹ̀mí Ọlọ́run wá bá bàbá yìí sọ̀rọ̀ wípé a ẹnìkan ni wọ́n sì sin sí bíbà, ẹnìkan ni wọ́n rì mọ́lẹ̀ ń bí nínú òjò kò ní kó mbẹ́, nínú oòrùn kò ní kó mbẹ́, bébí ń pa àmà, bó gbẹ́ngbẹ́ àmà, ṣé wọ́n fìyà jẹ ni àmà, ṣé Ọlọ́run kẹ́ lọ́wọ́ ni àmà. Àmọ́ òun bàbá ìwá lóun ò fẹ́ mọrú èèyàn tí ń bẹ nínú sàárè yìí. Ọlọ́run ọba mi ò wọlá pé ìgbà tí mo fẹ́ sinmi, orí sàárè yìí ni mo jókòó lé tí mo ti sinmi. Ẹni tí bá ń bẹ, tí ń bẹ nínú sàárè yìí lọ́wọ́lọ́wọ́, bí ń bá ń bẹ nínú ìyà, Ọlọ́run bá mi dá dúró fún. Lẹ́yìn tọkùnrin yìí wá sọ bẹ́ẹ̀ tán, ó wá ṣe sallallahu alaihi wasallam lẹ́ẹ̀mẹ́wàá.
إن الله
Ó wá ní láti ìjọ tí bàbá yìí ti wá ṣe bẹ́ẹ̀, ìjọ náà ni wọ́n ti dá ìyà dúró fún un títí dòní. Òun dẹni ìkẹ́, òun dẹni ìkẹ́, kò sí ní tó jẹ́ orí bẹ́ẹ̀. Ànábì Muhammad ni.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
Kódà bí nǹkan bá dàrú ní ọ̀rọ̀ rẹ̀, ó lè fi àsàlátù yẹjú ẹ̀.